Lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí, tá a bá wò ó, ní ó jẹ́ ọjọ́ 14 nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí, ìyẹn the 14th of November 2025. Ó mà ní gbajúgbajà òṣèrékùnrin aláwàdà ní ìyẹn James Ọ̀làríwájú Omiyinka, ẹni tí ó gbayé mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, inú mà gba òmìnira, ló gbòmìnira kúrò lọ́gbà ẹ̀wọ̀n tó ti wà láti nǹkan bíi ọdún 3 sẹ́yìn báyìí. Tó sì jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé ìròyìn táwọn kan ń gbé kiri ìní pé Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Ọ̀jájá Àpọ̀tẹ́mọ́lẹ̀, ìyẹn Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, ìní ó ṣe agbátẹrù bó ṣe fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ á lè láǹfààní láti fìdí ẹ̀ múlẹ̀ fún yín báyìí pé ìròyìn ẹlẹ́jẹ̀ náà ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára o. Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà òun kọ́ ló ṣagbátẹrù bó ṣe fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, àti pé fídíò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbé kiri lórí pé Ọ̀ọ̀ni ló gba Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ kì í ṣe fídíò tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lọ́dún yìí, bí kò ṣe tó ti ṣẹlẹ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn. Ẹ rántí pé ọdún 2021 ni wọ́n fẹ̀sùn kan Bàbá Ìjẹ̀ṣà wípé ó fipá bá ọmọ kékeré kan sùn. Bẹ́ẹ̀ ni wọ́n gbé e lọ sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ tó sì jù ú sẹ́wọ̀n ọdún 16, èyí tí yóò fi bí ọdún 8 ṣe lọ́dún 2022. Ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá nínú Bàbá Ìjẹ̀ṣà ló jáde kúrò lẹ́wọ̀n, èyí tó di ariwo ńlá tínú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ tó sì dùn gidigidi, tí wọ́n ń kí ikú oríire, tí wọ́n kan sára sí gbogbo àwọn tó lọ́wọ́ nínú bí Bàbá Ìjẹ̀ṣà bó ṣe gba òmìnira, pàápàá gbajúgbajà òṣèrékùnrin ni tí kò fìgbà kan kúrò lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà lásìkò ìpèníjẹ, ìyún Yomi Fábíyì. Ṣáà ìròyìn tí wọ́n wá ń gbé kiri ni pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló pàṣẹ ìpè kan fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ tó lọ ọwọ́ agbára. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbé fọ́nrán fídíò bí Bàbá Ìjẹ̀ṣà tó ti kúnlẹ̀ síwájú Ọọ̀ni bí ẹni tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ síta láti fi jẹ́rìí pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ ìní ó gba Bàbá Ìjẹ̀ṣà síta, èyí tó jẹ́ kí àwọn èèyàn kan máa ṣàdúrà fún kábíyèsí. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a lè fìdí ẹ̀ múlẹ̀ fún yìí pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ọ̀hún rárá o. Ọọ̀nìrìṣà kọ́ ló gba Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, àti pé fídíò tí wọ́n ń gbé kiri níbi tí Bàbá Ìjẹ̀ṣà tó ti kúnlẹ̀ síwájú Ọọ̀ni tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kì í ṣe fídíò ọdún yìí, kódà kì í ṣe fídíò ọdún 2 3 sẹ́yìn, fídíò tó ti pẹ́ ni. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, èyí tí wọ́n ń pè ní Court of Appeal, ìlú mà ṣẹ̀ṣẹ̀ dájọ́ tó da ẹjọ́ ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Èkó, èèyàn State High Court, tí ó da ẹjọ́ ọ̀nà tí pé bá ṣe dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà pé kó lọ ṣẹ̀wọ̀n kò bófin mu. Bẹ́ẹ̀ la gbọ́ pé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ló ní Bàbá Ìjẹ̀ṣà kò jẹ̀bi, àwọn ló sì pàṣẹ wípé kí wọ́n fi sílẹ̀ kúrò nínú ọgbà ẹ̀wọ̀n tó wà. Eléyìí gan la sì gbọ́ pé ó jẹ́ kí Bàbá Ìjẹ̀ṣà kó gbòmìnira, tí kì í ṣe ọ̀rọ̀ pé Ọọ̀ni tàbí ẹnìkan ló pàṣẹ pé kí wọ́n fi sílẹ̀.